Aláròye máa wí o.
Àfi kí Nàìjíríà pè fún ìrànlọ́wọ́ ètò ààbò láti ọ̀dọ̀ ìjọba Amẹ́ríkà — àwọn aṣòfin. Ọ̀rọ̀ tí ń lójútùú bọ̀ báyìí o, pẹ̀lú bí àwọn aṣòfin ilé wa ṣe jókòó láti gbé òfin tuntun kalẹ̀ fún ajínigbé yòówù tọ́wọ́ bá tẹ̀. Ohun tẹ́nìkan kò lè sọ ni bóyá nítorí bí ààrẹ ṣe pàṣẹ pé kí wọ́n kó ọlọ́pàá kúrò lẹ́yìn àwọn èèyàn jàǹkànjàǹkàn nílẹ̀ yìí tí àwọn pàápàá jẹ́ ọ̀kan lára rẹ̀ ní ọ̀rọ̀ ètò ààbò aráàlú ṣe ká wọn lára tí wọ́n fi ronú láti ṣe irú òfin bẹ́ẹ̀. Lọ́jọ́ Ìṣẹ́gun Tusidee, ọjọ́ 25 oṣù kọkànlá ọdún yìí làwọn aṣòfin fọwọ́ sí i wípé lábẹ́ ìwà ìfẹ̀míṣòfò ní ẹ̀sùn ìjínigbé wà, tí wọ́n sì fi lè pe ikú lérè rẹ̀. Lẹ́yìn táwọn ọmọ ilé jọ fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí àbá tí Sẹ́nẹ́tọ̀ Ashiru Oyèlọ́lá Yísà tó ń ṣojú àwọn èèyàn gúúsù Kwara gbé wá, tí Ọpẹ́yẹmí Bámidélé tó ń jẹ́ olórí ọmọ ilé tó pọ̀ jù lọ sì kín in lẹ́yìn lẹ́yìn tó ṣe àwọn àtúnṣe pẹ́pẹ̀ẹ̀pẹ́ sí i ní Godswill Akpabio tí í ṣe olórí ilé-ìgbìmọ̀ asòfin àgbà jàn án lóǹtẹ̀. Lásìkò ìjókòó wọn lórí ètò ààbò yìí náà làwọn aṣòfin ti fìbínú panupọ̀ sọ wípé adájọ́ kankan kò gbọdọ̀ ṣe àdínkù tàbí yẹ̀bá kúrò lórí òfin tó sọ wípé kí wọ́n máa pa ẹnikẹ́ni tí wọ́n bá ti mú fún ẹ̀sùn ìjínigbé nítorí ìwà ìfẹ̀míṣòfò ni, bẹ́ẹ̀ sì ni wọn kò gbọdọ̀ wo irú ẹni bẹ́ẹ̀ ṣe láàánú kí wọ́n láwọn fààyè fáìní sílẹ̀ fún un. Bákan náà ni wọ́n tú méjì nínú ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ ètò ààbò ká, tí wọ́n sì fẹnukò wípé wọn yóò tún gbé e dìde lọ́nà àrà ọ̀tọ̀ láàrin ọ̀sẹ̀ kan. Àwọn sẹ́nẹ́tọ̀ láti apá àríwá orílẹ̀-èdè yìí, Shehu Buba àti gúúsù Bauchi àti Godiya Akwashiki láti àríwá Nasarawa ni wọ́n jẹ́ olórí ìgbìmọ̀ méjèèjì yìí, nígbà tí Buba ṣe olórí fáwọn tó ń rí sí ètò ààbò orílẹ̀-èdè yìí àti ọ̀tẹlẹ̀múyẹ́, táwọn tó ń rí sí ọ̀rọ̀ ọmọ ogun ojú òfurufú ní Akwashiki jẹ́ alága rẹ̀ kó tóó di wípé wọ́n tú ìgbìmọ̀ náà ká. Díẹ̀ lára àkíyèsí àti àṣẹ tí wọ́n pa fáwọn iléeṣẹ́ ètò ààbò, iléeṣẹ́ ìjọba àpapọ̀ àti gbogbo ìlú lẹ́yìn tí wọ́n fẹnu ọ̀rọ̀ yìí jóná ní wípé kí àwọn ìlú ní ìpínlẹ̀ bíi Kwara, Kebbi, Niger àti káàkiri Nàìjíríà wà ní ìkíyèsára, kí ẹ̀mí ìṣọ̀kan jọba níbẹ̀, kí wọ́n sì lòdì sí ẹni yòówù láàrin wọn tó bá fẹ́ẹ́ máa ṣe onígbọ̀wọ́ fáwọn afẹ̀míṣòfò. Wọ́n wàá gbóṣùbà káre fún Ààrẹ Tinubu àtàwọn iléeṣẹ́ tó ń dáàbò bo ìlú lórí bí wọ́n ṣe jí gìrì láti gba àwọn tó wà nígbèkùn sílẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n rọ ìjọba láti tètè ṣe àtúnṣe sáwọn ojú ọ̀nà ìjọba àpapọ̀ tó ti bàjẹ́ tàbí táwọn agbébọn ti fi iṣẹ́ ọwọ́ wọn sọ di kòtò ikú fáwọn arìnrìn-àjò. Wọ́n tún rọ onírúurú iléeṣẹ́ agbófinró bíi ọmọ ogun orí ilẹ̀, ọlọ́pàá, DSS àtàwọn ọ̀tẹlẹ̀múyẹ́ láti fọwọ́sowọ́pọ̀ kí wọ́n lè rẹ́yìn àwọn ọ̀tá aráàlú wọ̀nyí. Ohun míì tí wọ́n tún sọ wípé ó lè ran ètò ààbò Nàìjíríà lọ́wọ́ ni pé kí wọ́n ṣe ìdásílẹ̀ ikọ̀ ọmọ ogun alásopọ̀ Joint Task Force ìmíì tí wọn yóò máa mójútó ẹkùn Kogi jáde sí Kwara àti láwọn ìlú ní ìpínlẹ̀ Kwara bíi Eruku, Òkè-Ẹ̀rọ, Ìsanlú àti Wàságù tóun náà wà nípìnlẹ̀ Kebbi. Wọ́n ní kíjọba wá nǹkan ìtura àti amáyédẹrùn fáwọn tó lùgbàdì ìṣẹ̀lẹ̀ aburú ọwọ́ àwọn ajínigbé, kí iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ọmọnìyàn gbé iṣẹ́ náà lé àjọ NEMA tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì lọ́wọ́ láti lè ṣàtìlẹ́yìn fáwọn ìlú tọ́rọ̀ kàn tó fi mọ́ àwọn ibi tí wọ́n ti iléèwé pa. Bákan náà ni wọ́n pè fún kíjọba ṣe ìwádìí báwọn ọmọ ogun tó wà ní Kebbi ṣe daṣẹ́ sílẹ̀ ní bíi wákàtí díẹ̀ kí ìkọlù tóó wáyé níléèwé ọ̀hún, kí wọ́n sì gbé ìwádìí dìde lórí ikú Brigadier Uba táwọn afẹ̀míṣòfò pa nílùú Maiduguri. Láàrin ọ̀sẹ̀ 2 sí ní kí àbọ̀ ìwádìí náà délẹ̀. Àwọn aṣòfin yìí tún ní kí ìjọba ṣètò ìrónílágbára fáwọn fìjìláńtẹ́ tó fi mọ́ bí wọn yóò ṣe máa ṣe àgbédìde fún òfin Nàìjíríà lórí nǹkan ìjà ogun kí ó lè dọ́gba pẹ̀lú bí wọ́n ṣe ń ṣe láwọn orílẹ̀-èdè bíi 160 kan níbi táwọn ọmọ ìlú kọ̀ọ̀kan ti ń láǹfààní láti dá ìbọn ní. Nígbà tí wọ́n ṣe àkọsílẹ̀ rẹ̀ pé àwọn aṣáájú ilé-ìgbìmọ̀ asòfin yóò yọjú sí ààrẹ láti fàwọn ìgbésẹ̀ yìí tó létí, wọ́n fi kún ọ̀rọ̀ wọn wípé àfi kí Nàìjíríà pè fún ìrànlọ́wọ́ lórí ètò ààbò láti ọ̀dọ̀ àwọn orílẹ̀-èdè kan, pàápàá orílẹ̀-èdè Amẹ́ríkà. Kí wọ́n tóó parí gbogbo ètò yìí Ni wọ́n ti dìde láti dákẹ́ ìṣẹ́jú kan fáwọn tó bá ìṣẹ̀lẹ̀ ìkọlù ẹnu ọjọ́ mẹ́ta yìí lọ. Àpapọ̀ àwọn sẹ́ńtítọ́ yìí wá ní àwọn kò ní í padà lẹ́yìn Ààrẹ Tinubu o, àwọn kò sì ní í ṣíwọ́ àtìlẹ́yìn wọn fún un lórí ìjà tako ètò ààbò tó mẹ́hẹ. Ká rántí pé láàrin oṣù kọkànlá ọdún yìí níṣẹ̀lẹ̀ ìkọlù lóríṣìíríṣìí tí ń wáyé káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà, àgàgà lẹ́yìn tí Ààrẹ Donald Trump tilẹ̀ Amẹ́ríkà ti ní òun yóò kó ọmọ ogun ránṣẹ́ láti pa àwọn ọ̀bàyéjẹ́ náà run. Ọ̀rọ̀ náà tún ti wá burú sí i débìí pé àwọn ajínigbé yìí ti láwọn ò ní í fi bẹ́ẹ̀ gbé àwọn aráàlú lásán mọ́. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àwọn gómìnà, àwọn aṣòfin àtàwọn èèkàn mí-ín níléeṣẹ́ ìjọba àti láàrin ìlú ni wọ́n láwọn yóò máa jí gbé wọgbó lọ báyìí. Monísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.